One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Dára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù sọ̀rọ̀.
Pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yí wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré.
Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá kákàkiri àgbáyé mi kíbi tí ẹ ti ń wò wá. A kú ọdún, a kú yèdún, ẹ kú ọdún o, ẹ kú ọdún o, ẹ kú ọdún o, ọdún ayabo fún gbogbo wa o. Ẹ kú ọdún o, parara pam. Ẹ kú ọdún o, parara pam. Ẹ kú ọdún o, ọdún adẹ̀yàbò fún gbogbo wa o. Àwa ń kí yín pé ẹ kú ọdún o, a tún kí yín ẹ kú ọdún o. À ń kí yín pé ẹ kú ọdún láti inú ọkàn wa o. Mo ká Akérédolú o, ẹ kú ọdún o. Mo kí gbákejì ẹ, ẹ kú ọdún o. Àtàwọn gómìnà tó kù, ẹ kú ọdún láti inú ọkàn wa o. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò mí. Ọmọlúkà yín rèé, mo kí yín pé ẹ kú dédé àsìkò yẹ kú kó lè dá, ẹ kú kó má bàjẹ́, ẹ kú àlàjá ọdún. Yorùbá bọ̀, ó ní ẹni egun lé kó máa rọ́jú, bí ti ń rárá ayé bẹ́ẹ̀ náà ní rárá ọ̀run. Bó ṣe ń rárá ayé náà ló ń rárá ọ̀run. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin lovers mi, ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ ò wo àṣìṣe mi, tẹ́ ẹ kì í wo àìṣedédé mi, tẹ́ ẹ ṣáà ń dúró tì mí gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi, Ọlọ́run á fẹ́ràn yín kọjá bẹ́ẹ̀ o. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Mo dúpẹ́ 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 ní gbogbo ìgbà. Ọpẹ́ mi rèé o, ọpẹ́ olóore àdáàdá tán ni. Kò sí bá a sọ láàárọ̀ ẹ wà á, gbódọ̀sán ẹ wà á, lọ́gọ̀jọ́ bí mo jáde bí mo sọ̀rọ̀ ẹ wà náà ni. Mo sọ pé ẹ ṣé o, Ọlọ́run á túbọ̀ máa pọ́n yín lé ojú òní tí ẹ náà. Ẹ kúlé, ẹ jẹ́ kí wàá bọ́ sórí agbami ọ̀rọ̀. Mi wàá sọ̀rọ̀ o, mo wá bá gómìnà wa sọ̀rọ̀ ni, Akérédolú. Mr. Governor, mo kọ́kọ́ kí yín because You are a father. Bàbá ni yín, Akérédolú. Mo dé kí yín for that, wípé daddy wa, a kí yín o. Mr. Governor, láti ìgbà tá a ti ń ṣe rally, láti ìgbà tá a ti ń pariwo Yorùbá Nation, mi ò lérò pé ẹ gbọ́ any complain rí wípé nǹkan kan bàjẹ́ lẹ́niwẹ̀ẹ́, tàbí ẹnikẹ́ni sọnù, tàbí a bá àwọn agbófinró jà, tàbá bá nǹkan tó bá jẹ́ tìjọba apá àbàjẹ́. Mr. Governor. Well, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ padà wálé náà. Mr. Akérédolú, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé Yorùbá Nation kò síbi tó lè kò lè rí ìdí fi jòkó, pé òfútù fẹ́ tẹ̀ ní, pé kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Mr. Akérédolú, àwa ń sọ fún yín wípé bàbá ńlá irọ́ lẹ pa sà. Orílẹ̀-èdè Yorùbá ti wà kí Nàìjíríà tó wà. Yóò ṣe rí ìdí tèmi ṣe ń sọ eléyìí ni wípé mo mọ̀ wípé gbogbo yín lẹ mú òótọ́, all of you lẹ mú òtítọ́ that a Yorùbá land is a nation before Nigeria. Lagos, Èkó nìkan fúnra ẹ̀ gan ó ju Nàìjíríà lọ, because Lagos was once a colony before the formation of Nigeria in 1914. Tí ẹ̀yin fúnra ara yín mọ̀, Mr. Governor, èmi ò wá láti insult yín, Your Excellency. Mi ò wá láti bá yín jà, mi ò dẹ̀ wá láti sọ̀rọ̀ sí yín ẹ bóyá ẹ ṣe dáadáa. Tí mi ò bá ní parọ́, ẹ̀yin fúnra yín mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín tọkàntọkàn. Ìdí tí mo dẹ̀ ṣe fẹ́ràn yín, Mr. Governor, òun ni wípé o fẹ́ràn láti sòótọ́. Ẹ fẹ́ràn òtítọ́. Òun ni mo ṣe Akérédolú, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, Ondo State lèmi wà, ibẹ̀ mo ti ń ṣiṣẹ́ o. Akérédolú, ńgbà tó ṣẹ̀ṣẹ̀ di governor, ìgbà yẹn mo lè pè ní technocrat, mo lè pè ní technocrat, mo lè pè lẹ́ni tó ní human feeling. Nígbà tó ṣẹ̀ di governor, tí ò bá ní ṣe nǹkan, kò ní parọ́ fún yín pé màá ṣe o. Akérédolú ò ní parọ́ ẹ̀ fún yín. Aya sọ fún yín ni bówù yín ẹ yọ òkúta kẹ́ ẹ lẹ́ mọ́. Tó bá sọ fún yín pé òun ò ní ṣe, kò ní ṣe náà nìyẹn. Ṣùgbọ́n Yorùbá bọ̀, onítẹ̀wé bá pẹ́ lára aṣẹ àdọ̀ṣẹ. Today, our that technocrat ọjọ́ yẹn, that our Mr. Governor ọjọ́ yẹn tí mò ń proud of, is now a politician, a proper politician. Akérédolú yẹn tí mò ń yangàn is now a politician. Ẹ jẹ́ kí wá sọ kinní kan fún yín. Àwọn tí mo rí tí mo ṣe dúró tán fún Akérédolú nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá yé, wọ́n lè ròyìn pé out of ìbẹ̀rù, pé ẹ̀rù ń bà mí torí pé mo wà l'Ondo State ni mo ṣe ń sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Rárá, yàtọ̀ sí pé mo jẹ́ freedom fighter, I am an activist. Activist, wọ́n ní kì í kọ ikú. Bàbá mi kan ló sọ bẹ́ẹ̀ fún mi. Activist no dey fear death. Èmi as a person, I'm just a single person. Tẹ́ ẹ bá pa mí, will that stop the agitation of Yorùbá Nation? So why will I be scared? Níbi tí mo bá délé níbẹ̀ bí kúdé gan tí mo lọ, wọ́n á sì rí mbò bá di ọjọ́ ọ̀la tí wọ́n bá gba Yorùbá Nation, wọ́n á rẹ́ni tá sì jáde tá sọ nípa Ọmọlúkà yìí pé ah ah, ọ̀gbẹ́ni gbìyànjú, ẹ jẹ́ ká tiẹ̀ bọ̀wọ̀ fún, ẹ jẹ́ ká rántí ẹ̀. Orúkọ rere tèmi ní Sádì kò ní bàjẹ́. So therefore, I am not scared of ikú or arrest or anything. Ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ náà. Mr. Governor, listen, ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀. Sir, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni threat yín, ẹ má jẹ́ kán push yín o, because mo mọ̀ pé ń tẹ́ ẹ sọ jáde, ìtàn fún sínú fèrè, òun ni fèrè yín wá fún síta o. Ẹ pín program mi, mo fẹ́ kó dọ̀dọ̀ Akérédolú o. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́, Tẹ́ ẹ mọ PA, tó mọ PA, tó mọ commissioner, tó mọ deputy, tó mọ SSG, tó mọ ọmọ governor, ẹ pín kó débi tó yẹ kó dé. Di Akérédolú tèmi mọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ní Akérédolú sọ̀rọ̀ yẹn, kì í ṣe Akérédolú ló sọ̀rọ̀. Ìtàn fún sínú fèrè Akérédolú ló ní fèrè yẹn ń dún síta o. Àwádìí olétí tèmi ò wá mọ̀ ní pé ṣé Akérédolú, Ondo State governor, ṣé ẹ swagger ni? Mọ̀rọ́bà kò sí olóṣèlú tí ò swagger. Wọ́n mọ bọ́n ṣe ń cover ẹ̀. Nígbà tán bá ti fẹ́ cover ẹ̀, tán bá ti rí pàṣírí yẹn fẹ́ máa tú náà, máa fi yẹn threat ara wọn. You must do this for me kí má bàa expose yẹ. You must this, you must that. Àwa náà kì í ṣe baby. Bá àti ẹ̀sìn nínú kùnkùn òṣèlú, ó yé wa díẹ̀ náà, ó yé wa díẹ̀, I dey understand. Sẹ́yìn swagger ni, Mr. Akeredolu, tí ẹnìkan á fi wá máa halẹ̀ mọ́ yín, tí wọ́n á threat yín, tí wọ́n á máa sọ̀rọ̀ tí ò yẹ kán sọ, débi tẹ́ ti ń jáde wá sọ ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ sọ? Permit me to ask you some questions. Mr. Governor, Mr. Akeredolu, I live in Ondo State and I am appreciate bó tẹ̀ jẹ́ pé ẹ̀sánwó wa fún wa bó ti yẹ, but síbẹ̀ eléyìí tẹ̀ ń ṣe náà ló ń jó òun. I appreciate you for the little you are doing. Èèyàn ní òtí àìrí kankan ṣe ń gbà tó wà ńbẹ̀ kó tó di pé kúrò bẹ́ẹ̀ kẹ́ tó wọlé, tó jẹ wá ní, tó jẹ àwọn workers ní gbèsè tó lọ bíi 8-9 months. Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín, Mr. Governor. The number one ìbéèrè tí màá béèrè ni wípé, Your Excellency, ṣé bí Nàìjíríà tiẹ̀ ṣe rí ìṣẹ́nu yín dùn ni? You are a just person. Ẹ kì í parọ́, Akérédolú. I don't know what come over you that make you give that statement. Something must be fishing, Akérédolú. Something must be fishing somewhere. Mi ò sọ pé mo fẹ́ mọ̀, mi ò dẹ̀ ní kẹ́ wá sọ fún anybody, but mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ for you to come out and pronounce yìí pé anybody tó bá ṣe Yorùbá nation, tó bá ṣe kíní kan, wọ́n á arrest ẹ, wọ́n á prosecute ẹ. Something is fishing somewhere, Akérédolú. Ṣé ẹ ṣú àga ni? Ṣé epo ti dà sí yín lọ́wọ́ ni? Mr. Governor, ṣé inú yín dùn bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí yìí? Becoming the governor of Ondo State is just a privilege, is opportunity for you, sir. When you are contesting, the first time you are contesting, I believe about 18, 16 or 18 of you contested in primary and you won. It is God. Ọlọ́run mọ̀ pé òun máa jẹ́ kó o ṣe governor Ondo State, and he has a reason tó fi dá ẹ̀mí ẹ̀ sí tó ò jẹ́ kó o tí ì kú. Mr. Governor, question kejì tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé incident tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ recently, ìlú tó ti bí yín máa lọ́rọ̀ máa dẹ̀ má sọ ọmọ tó gbòòyà dẹ̀yìn. Mr. Governor, Akérédolú tí mo mọ̀ kò ní sọ irú ọ̀rọ̀ tó sọ yẹn, because Akérédolú ò kí ń mú ojú ẹnikẹ́ni, kò sí tọkọ adúró lórí òtítọ́. Kí ló bà lé yín? Kí ló ta sí yín lára, Mr. Akérédolú? What is happening? Kí ni tẹ́ ẹ ṣe tó fi ń threat yín, tẹ́ fi ní láti jáde wá sọ statement tẹ́ ẹ sọ yẹn? I will continue to say this. I don't believe it is Akeredolu that says it. Second question, Mr. Governor. The incident that happens in Owo, the killing of more than 70 people, tó ṣẹlẹ̀ ní St. Francis Ọ̀wọ̀. Let us have tọ́ra wa jẹ. Àwọn tó wá sí St. Francis, wọn ò fẹ́ wọ palace ni. Tí wọ́n bá fẹ́ wọ palace, wọ́n á wọ palace. Tí wọ́n bá fẹ́ gbé ọba, wọn á gbé. Reality ni mo sọ fún ẹ̀yin fúnra yín mọ̀. If they can come to that church, come dey operate for period of maybe 20, 30 minutes níbẹ̀, tó dẹ̀ ṣe iṣẹ́ tó ń ṣe yẹn, tó dẹ̀ lọ, tó dẹ̀ jẹ́ the same fence tó ń ṣí ẹ̀ṣẹ̀ church yẹn ló gbé palace náà sí, the same palace àti church yẹn, fence kan ni.
They can enter the palace and do whatever they want to do. But I'm not going there. Mr. Governor, the question tí mo fẹ́ béèrè tó ṣe kejì ni wípé that incident, when you get to that place, níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, Mr. Governor, you burst into tears. Tears were flowing down from your two eyes. Omijé yẹn pọ̀, you can't hold that emotional. Ẹ lè hold ẹ bẹ̀rẹ̀ sí ní nu ojú. People saw it clearly. What I'm trying to ask is this, Mr. Governor, ẹkún tẹ́ ẹ sún jọ yẹn, ṣé ẹkún tòótọ́ láti inú wa lẹ fi sunkún ni, tàbó kàn wù yín pé ó yẹ kẹ́ ẹ sunkún káwọn èèyàn ṣáà rí pé ẹ sunkún? Are you crying because you are feeling the pains of the people killed by those scrupulous Fulani? Your Excellency. Tàbí ẹkún yẹn ẹ kàn fi pé mo gbọ́dọ̀ sunkún lè mọ̀ ipò ọ̀rọ̀ yìí dùn mí. Ó yọ ọ̀nà méjì ni. Mr. Governor, àfẹ́mọ̀ ìbéèrè kejì tí mò ń bi yín nìyẹn, Your Excellency. Then ìkẹta tí màá bi yín, Mr. Akeredolu, gẹ́gẹ́ bí profession yín, tó bá yẹ pé wà ní academic line, you will be a professor. But ibi tẹ́ ẹ face, you have attained the peak of your career. That is to say, ó yé yín dáadáa, ẹ mọ tán pè ní iṣẹ́ yín yẹn, ó yé yín. Iṣẹ́ ìwo lẹ́dẹ̀ ń ṣe? Òun níṣẹ́ amòfin, ẹni tó mọ̀ nípa òfin. A lawyer is a lawyer. Either you are a constitutional lawyer, you are a land lawyer, you are general lawyer, you are this, you are that. A lawyer is a lawyer. Governor Akeredolu, and I believe God has helped you to attain a certain level nínú iṣẹ́ yín. Wọn ò lè sọ̀rọ̀ lọ́yà ní country kan máa rántí Akeredolu because you are a former chairman of lawyers in Nigeria. Nínú nǹkan tẹ́ ẹ wá study, tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ mọ̀, èmi ò tiẹ̀ mi ì ṣe lọ́yà débi tí mo ti fẹ́ lọ kíní kankan mo ti ń di SAN. Mr. Akeredolu, nínú tí ẹ̀yin wá kọ́ yẹn, níbo ló wà tẹ́ ti rí gbọ́ that it is a crime for people to demand for self-determination? Ẹ prove ẹ fún wa, Your Excellency. Prove it that it is a crime for people to demand for self-determination. Mr. Akeredolu, prove it to us. Either even in Nigeria constitution, àwọn àmọ́ ó ṣe ṣe kí irú nǹkan bẹ́ẹ̀ má tẹ̀ sí inú constitution wa, but bóyá ó ti wá wà nínú constitution Nigeria or international constitution or law or act or whatever they call it tó sọ àwọn orílẹ̀-èdè papọ̀, ẹ sọ fún wa, ẹ túmọ̀, ẹ yan ẹgbẹ́jáde ibi tó ti wà wípé kò sí tó ń jẹ́ self determination. Ìbéèrè mẹ́ta mo bí yín o, Governor Akeredolu. Ẹ wò mí o, ọmọ yín mo jẹ́. I live in Ondo State, I live in Akure. Ẹ tètè tí ẹ bá ti dá máa mú àwọn tó bá ń ṣe. Àwa ò ń sọmọ kọ́mọ, a kì í ṣàtòkò abalẹ́jẹ́, a kì í sọmọ àlè. We are here to defend our fatherland. We can never in any way destroy anything tó bá jẹ́ ti ìlọ Yorùbá. Why tẹ̀ ṣe ń threat wa? Why tẹ̀ ṣe ń threat wa, Your Excellency? So you believe tó bá sọ bẹ́ẹ̀, tó bá sọ bẹ́ẹ̀, abẹ́lugbó àsádànù. Mandela was in prison for 27 years and yet ó padà wá, Ọlọ́run dé ní adé. I am not scared of you. More, the only thing I can do is to give you that maximum respect tí ọmọ lè fún bàbá ẹ̀, because you are old enough to be my father, Governor Akeredolu. Ẹ bí dìdìrìn tẹ bá believe páwa tẹ bí wọ̀nyí pé dìdìrìn ni wá. We are not.
To be sincere, Your Excellency, ìjà táwa ń jà yìí tó yẹ kẹ́yìn ti jà sẹ́yìn ni. Think of the millions of citizens of Ondo State alone then govern. It is only, I don't think you are up to 1,000. Tẹ́ ní privilege, tẹ́ lè jẹ, tẹ́ lè mu, tẹ́ lè ṣe tó wù yín. Because you are the only governor. You have only one deputy. You have one secretary to the state government, making three. You have 26 House of Assembly members. Calculate them. I don't think you have up to 200 senior SA or PA or whatever they call them. I don't think they are up to 200. Calculate them with the commissioners you have, maybe 18 or even more. Are they up to 1,000, Your Excellency? Opportunity lẹ́yìn rí tẹ́ fi rò páyé dáa. Ẹ rí kankan, you sat in your office. Those people coming to you, they cannot come there and tell you what you don't want to hear. Ntẹ́ ẹ fẹ́ gbọ́ náà máa wá sọ fún yín, wá sọ fún yín pé ìgboro dùn, ìgboro dáa náà máa sọ fún ẹ, Your Excellency. But be rest assured yìí pé àwọn tó ń jìyà, 99.99999% of ọmọ Ondo State are suffering. I'm not even talking of other states in Yoruba land now. Mo ń sọ̀rọ̀ Ondo State. Akeredolu, be the governor of Ondo State is a grace. That seat is meant for only one person. Imagine Governor Akeredolu, ká ẹ má ní opportunity àti lọ school débi tẹ́ ẹ ti ń di lọ́ọ̀yà, débi tẹ́ ẹ ti ń débi tẹ́ ẹ dé yìí. Remember, ó ṣeé ṣe kó jẹ́ fọgànáìsà lẹ́ máa máa ṣe iṣẹ́ fọgà, and I'm very sure, because èmi ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé Akérédolú tí mo mọ̀, ìwà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwà èèyàn láyé kò ṣeé fọwọ́ bò, kò ṣeé fagolo bò, arújáde. Ìwà tákérédolú ní, kò mọ irọ́ ń pa, kì í dúró níbi èké. Tó bá jẹ́ pé ẹ l'opportunity àti lọ school, tó jẹ́ vulcanizer tàbí bricklayer lẹ́ ń ṣe ni, Your Excellency, you will be one of the forerunner, bí báwọn ṣe ń porúkọ wọn, àwọn frontliner tó máa wà níwájú agitation Yorùbá nation yìí, because ẹ mọ̀ lójú méjèèjì wípé this is injustice to Yorùbá people. Mo mọ̀, ó dá mi lójú bí ọṣẹ ni. Assuming pé ẹ ní educational background, tẹ ẹ ní gbogbo qualifications tẹ ẹ ní, ẹ ní tó jẹ́ pé bàbá àti màmá wọn ò ní àyè àti kọ́ yín lọ sí yunifásitì tẹ ẹ lọ, either bàbá àti màmá yẹn tàbẹ́yìn fúnra yín lẹ kọ́ra yín. Sáà, Your Excellency, bóyá ìgbà tẹ́ ẹ rí i pé kò sí, ẹ lọ kọ́ṣẹ́ rí wáyà, tàbí ẹ lọ kọ́ṣẹ́ àwọn tó ń rẹ́lé bricklayer, ẹ lọ kọ́ṣẹ́ carpenter or whatever iṣẹ́ ìbáwù kó jẹ́, or even mechanic, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ ṣe rí, mo mọ̀ pẹ̀lú ìwà tèmi mọ̀ ní mọ́, Your Excellency, iwájú báyìí lẹ máa wà nínú ìjàngbara yìí o. Then why tó fi jẹ́ wípé nítorí pé Ọlọ́run fún yín ní àǹfààní, ó fún yín ní oore ọ̀fẹ́, grace to rule this state of Ondo State, to be among the leaders, to be among the people that determine the fate of Yoruba people today, kí ló dé tẹ́ wá fẹ́ misuse yẹ, Your Excellency? Governor Akeredolu, you said something, and I quote, "Many people has sacrificed themselves for this Nigerian to be." Ẹ lọ́pọ̀lọpọ̀ ló ti fi ẹ̀mí wọn lẹ̀ nítorí Nàìjíríà. Your Excellency, I have said this earlier that you are old enough to be my father, which I knew for sure. Tó mọ̀ mọ̀ tó dá mi lójú. Your Excellency. The question is this, Your Excellency. Who were the people that died for Nigeria? You failed to mention their names. Ṣé Awólọ́wọ̀ ni ó kú fún Nàìjíríà? Awólọ́wọ̀ ò kú fún Nàìjíríà. Nigeria killed Awólọ́wọ̀, which you are aware of, either directly or indirectly, historically or not. Ẹ gbọ́, ẹ dẹ̀ mọ̀ pé Nàìjíríà ló pa Awólọ́wọ̀. Akérédolú. Ok, kájà wàá tún fa Awólọ́wọ̀ sílẹ̀.
Ṣé Ládòkè Akíntọ́lá ni? Ẹ̀yin fúnra yín mọ̀ pé Nàìjíríà ló pa Ládòkè Akíntọ́lá, àwọn ògo ìran Yorùbá. Ah, Nàìjíríà ló pa. Is it Dele Giwa? Is it Gani Fáwẹ́hìnmí? Is it MKO Abiola? Is it Bọ́lá Ìgè? Is it Tolúlọpẹ́ Arótilẹ̀? And many others like that. Is it kí lorúkọ màmá ọmọ bàbá Fáṣọ̀rántì tí wọ́n pa sọnù yìí? Is it ọmọ bàbá Fáṣọ̀rántì yẹn? Sáwọn ló fi ẹ̀mí wọn lélẹ̀ fún Nàìjíríà? Tàbáwọn tó kú nínú church lọ́wọ́ ni wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún Nàìjíríà? Ah ah, Your Excellency, you may be educated, you may be well exposed, you may be a good orator, but remember one thing, that we are not stupid. We are not stupid. We are not an idiot. We can think. Bọ́lá Ìgè, thank you so much. Ta ni nínú wọn tó kú tó jẹ́ pé wọ́n fẹ̀mí wọn lélẹ̀ torí Nàìjíríà? Bọ́lá Ìgè died because of Yorùbá. Awólọ́wọ̀ died because of Yorùbá. Gbogbo wọn torí Yorùbá náà ṣe kú ikú tán kú wọn yẹn. Nigeria killed them because of Yorùbá. They never laid down their life for Nigeria to exist. Never and never. Agbọ́tàn àdẹ̀mọ̀. Your Excellency, ẹ mọ̀ òótọ́ náà. Kí ló ń ṣẹlẹ̀? What is going on? Kí lẹ ṣe? Àtẹ̀gbọ́pẹ́ hold meeting mi pé gbogbo all over the state náà ti sọ pé this is what you must do. Hunt them down. Your Excellency, I am not scared of you. Death, bàbá tó bí mi, ó kú, ó lọ. Nígbà tí bàbá mi ń lọ tó ó pè mí lọ́jọ́ kan. I love my father and I will continue to love him. May the soul rest in perfect peace. Ó lọ́mọ mi, mo ní, "Yes, Dad." Ó ní òrí mi báyìí. Tí n bá kú, tó o bá ti rówó pósí, ẹ rọra gbẹ́ kòtò kẹ́ ẹ gbé mi síbẹ̀, ẹ wà dáadáa kẹ́ ẹ gbé mi síbẹ̀. Ẹni tó bá ti kú, ó ti parí o, ó ti parí o, má dẹ̀ jẹ́ gbèsè o. Mo ní, "Daddy mi, ẹ má máa sọ̀rọ̀ burúkú. I don't even know. It is getting to the right time for him to live láti padà síbi tó ti wà." Bàbá mi kọ́ mi pé kò sí bó o sá ẹgbàágbèje máìlì, ikú lágbẹ̀yìn ẹ. Bó o dẹ̀ jòkú ẹ jẹ́jẹ́jẹ́, ikú lágbẹ̀yìn ẹ. But why tí màá ṣe wá ní ẹ̀rù ń bà èmi? Because you sell something and because I'm living in Ondo State, màá wá máa bẹ̀rù pé wọ́n máa máa gbé mi, wọ́n máa máa gbé mi. Your Excellency, ẹ jẹ́ kán gbé mi. You may be powerful, you may have that authority, you may have that power to order my arrest, Your Excellency, because I live here in Ondo State. You have that power, you do everything to do that. But remember, one person is more powerful than you, and that is God. Except tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń darí wa sẹ́ẹ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń darí wa ní orílẹ̀-èdè yìí, tó bá dùn mọ́ Ọlọ́run nínú, orí Nàìjíríà ò ní túká. Tí ò bá ti dùn mọ́ Ọlọ́run nínú, ẹ lè escape ẹ̀. Ìtọ́ tọ́sáráàlú, I am talking, I am referring to all of you now. Ó wu Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ ni o, tó fún yín láǹfààní. Tí gbogbo yín, all of you calling yourself governors, tí a bá rí nínú yín tí ò mú un tó tọ́ sí aráàlú, tí ò jẹ́ mọ́ tiẹ̀ rí, ó free. But níwọ̀n ìgbà tí a rí nínú yín tó ti kó ohun tí ò yẹ kó jẹ, tó ti jẹ, tó ti ná, tó ti fi ṣe nǹkan tí ọmọ ẹ jẹ ńbẹ̀, tíyàwó ẹ jẹ ńbẹ̀, tó fi dá àrà tó wù ú, ẹ lè escape ẹ o. Ẹ máa jẹ ìyà ẹ, ẹ máa jẹ ìyà ẹ.
Tiẹ̀ wá kí ẹ̀ èmi gẹ́gẹ́ bí, some people may care about it, but I, Ọmọlúkà, I don't care about that. You are not the only person that kówó jẹ. Àwọn kan kó jẹ lẹ́kọ̀ọ́, àwọn kan kó jẹ lógùn, àwọn kan kó jẹ lọ́yọ̀ọ́. Àwọn tó kó jẹ lọ́yọ̀ọ́, àwọn dà lẹ́nìí. Àwọn kan kó jẹ lẹ́kìtì, àwọn kan kó jẹ lóńdó. Kí wọ́n tó débẹ̀, kí wọ́n náà tó kó jẹ. Àwọn kan dẹ̀ wà káàkiri other states in the northern part of Nigeria, in the eastern part, táwọn náà kó jẹ. So tí wọ́n náà bá débẹ̀ tó kó jẹ wẹ́, ìpìlẹ̀ tán ti fi lélẹ̀ nìyẹn. And that is what we are agitating for, that we don't want all this. A fẹ́ gbogbo eléyìí, Your Excellency. Èmi ò bínú, bó o bá wù ẹ́ kó kówó jẹ. Ọlọ́run ló fi ẹ́ sáyè tó fi rí kó jẹ. Ọlọ́run ní kò ṣe sọ bàbá tèmi di governor Ondo State. Or am I too young to be the governor of Ondo State? Kò ṣe pèsè owó yẹn fún mi kí n ti máa rí lò, kí n ti máa fi build ara mi, kí n ṣe governor Ondo State. Ó yí Ọlọ́run. Mr. Governor, ẹ̀rù ò bá èmi o. Order any arrest you want to order, I don't bloody care. Death, let me tell you something. Àwọn nǹkan kan wà tó tún wá lágbára ju ikú lọ. You may order them to torture me, torture them, destroy him, make sure he is no longer a normal person. Your Excellency, Ọmọlúkà tẹ́ ẹ̀ ń wò yìí, èmi yìí o, I am not scared. Your Excellency, you need to think deeply. Is it a crime tẹ́yìí gan as a person tínú wa ń dùn sí? Tẹ́mi fi yín yangàn láàárín àwọn others. Ìgbé come to my state kẹ́ wá wo bí gómìnà wa ṣe fi wálẹ̀ táwa àyè gbà wá, a dẹ̀ ń ṣe iṣẹ́ wa bó ti tọ́ àti bó ti yẹ. Now you disappointed me, Mr. Governor. Well, mi tí ní wà disappointed because àti ẹ̀tún wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà. The rally from one local government to another. Ẹ give order fáwọn sójà àtọlọ́pàá pé kọ́ wa máa arrest wa. Tá a bá ti bà nǹkan yín jẹ́. And we will never destroy any public property. We will never attack anybody unnecessarily. Àwọn tá à ń preach fún pé Nàìjíríà ò dáa, káwa fúnra wa tó wá máa takò wọn, káwa máa bá wọn jà, ká máa lù wọ́n. Ẹ jọ, kí làwa? Do you think that makes sense, Your Excellency? It doesn't make sense. A lè attack anybody, a lè bá anything tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, a lè bàjẹ́. We will go out for rally, Your Excellency. Ọmọlúkà is my name. We will have a rally. We will protest. We will tell all over the world. Ipe nta afẹ́rẹ́, self-determination is not a crime. Moreover, we are more than enough to be a nation of our own. Tí ìran Yorùbá bá dúró lé ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a sì máa wà ní number 4 ní gbogbo Africa as the most, most populous country in the whole Africa. We will still be number 4. Are we not enough in terms of population to be a nation? Arákùnrin Ọdúnayọ̀ Akérédolú Olúwarótìmí, Yorùbá sọ wípé ọdún ẹ ó ní orúkọ ọmọ a máa ru ọmọ. Your Excellency, I don't like you because of your name. I don't like you because you are a governor. I like you, or let me say I love you because mo rí i pé ẹ máa ń fẹ́ràn òtítọ́. Mo ti come across yín many times. The first day, Your Excellency, mo ń sọ ilé ìfún yín ní ká lè mọ̀ yín pé we don't have any clap trap with you. Mi ò ní anything sínú against you. Some people may be saying this, saying that, but shut up your mouth. Tí ìwọ náà bá débẹ̀, ò ní ṣerú ẹ̀. Ní tèmi máa ń sọ fún wọn nìyẹn. Because mo reason. Ó yé èmi o. But the reason I'm saying this is, Mr. Governor, what is happening? Who is bankrolling? Who is bankrolling you or who is threatening you? Your Excellency. Ẹ try kẹ́ understand nǹkan kan, Mr. Governor. Ṣé ẹ rà wá tá a wà ń ta lọ́wọ́lọ́wọ́ tá a láà fẹ́ ṣe tá à ń ṣe ìjàngbara Yorùbá yìí? Tẹ́ bá wojú wa, ẹ rí i pé we are ready to die.
If it is a matter of death. Moreover, ẹ lè pa wá, kí lè fẹ́ pa wá fún? Tá a bá gba Yorùbá nation yẹn, sọmọlúkà nìkan ló fẹ́ wà bẹ́ẹ̀? Sẹ́mi nìkan ni mo fẹ́ máa jẹ́ Yorùbá nation ni? All those people, they are going to be a citizen. Your Excellency, ṣé bó ṣe ń pa wá lójoojúmọ́ èso tẹ̀yìn lọ́rùn ni? Your Excellency, odindi ọba ìlú wọ́n pàdánù. Àrọ́bà tán mú, tán kidnap, tán gbé lọ, tán san ransom kan tó release. Mélòó la fẹ́ kà? Ìlú ìyàwó yín, ẹ̀yà tíyàwó yín ti jáde, ilẹ̀ Ìgbò, ẹ mọyì àwọn tẹ́mi wọn ti sọnù lọ́wọ́ àwọn Nàìjíríà. Láti 1960 làwọn nọ́ọ̀sì náà ti ń pa ìran Ìgbò. A gbọ́ nínú ìtàn, about 3 million Ìgbò làwọn Fúlàní, àwọn Haúsá ni wọ́n padànù as at 1960 something, which I couldn't you I maybe before kó tó di pé inú bí Ojukwu kó tó declare Biafra. Nígbà tó ń declare Biafra, tẹ́ mo yẹ àwọn Ìgbò tó kú, tó lose life wọn? Ẹ mọyì ìran tó parẹ́, tó jẹ́ pé bàbá, ìyá àti gbogbo àwọn ọmọ ẹ̀tàn dẹ̀ kú tí wọn ò ní traces mọ́? Ṣé ẹ mọyì wọn? Then currently, ṣé ẹ mọyì àwọn tí wọ́n ti padà nù nílẹ̀ Ìgbò? Your Excellency, ẹ béèrè lọ́wọ́ ìyàwó yín pé ṣé inú ẹ̀ dùn sí irú nǹkan bẹ́ẹ̀? Tọ́lá bí amọ̀ ní ìyàwó yín o. Kò mọ̀ mí, mi ò dẹ̀ mọ̀, and I don't care, but she's a mother. Ask your wife, is she happy with the situation in the eastern part tí ìyàwó yín ti wá? Tínú tí yín bá dùn bó ṣe ń pa àwa, bó ṣe ń fìyà ń jẹ wá. Akérédolú, nǹkan dáadáa ló mìíní wá, ṣùgbọ́n nǹkan tó o bá nílẹ̀ níwọ náà mọ̀lẹ́, because you don't have power to change it. O wá láti ṣe gómìnà Ondo State torí pé o fẹ́ ṣe dáadáa. You have good intention, but because the foundation has been faulty, the foundation is faulty. Ó ìpìlẹ̀ yẹn ò dáa, òun ló bá. You can't do, oh, dẹ̀ ní authority, ò ní agbára láti yí ìpìlẹ̀ yẹn padà. That is why you almost become a monster now, Akérédolú, because ìyẹn ló yẹ kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ rò. Your Excellency, ṣé ìsìn bí nǹkan ṣe ń lọ yìí, ṣó normal, tó dáa? Tó bá dáa lọ́dọ̀ yín, ẹ consider àwọn míì. Consider about 3, 4, 5 million people, even six. Tó bá ṣe normal sense, Ondo State alone, we have almost 6, 7 or even 8 million. Ondo State. Your Excellency, ẹ rò ó, ẹ wọ ọ̀rọ̀ yìí dájú. Kò sẹ́ni tí inú ẹ dùn sí nǹkan tó go on, Your Excellency. Àní kẹ́ ẹ má sọ lórí yín lọ, ẹ máa jẹ́ Ọlọ́run ló yan olórí, but àwa tẹ́ ẹ̀ ń sọ lórí fún adé ń sọ fún yín pé n ta fẹ́ rèé. Ẹ̀ ń kọ́ ẹgbàá bò wá, ẹ̀ láà gbọ́dọ̀ sunkún. Níbo ni irú ẹ̀ ti ń wáyé? Ní ìgbọ́rú ẹ̀ rèé. You are giving us punishment and you said we shouldn't cry. Ẹni tá a nà lára ń ro, àwa lẹ̀ ń nà, àwa nìyà ń jẹ. Your Excellency, to round it up, this is Omoluka. On behalf of myself and all other agitators in this Ondo State tí wọ́n jẹ́ gómìnà lé lórí, Your Excellency, a sọ pé ẹ̀rù ò bá wa o. We will go out and tell our people that Yoruba nation is the best and it's not the best, but the only option, the only solution, the only option to their sufferness is Yoruba nation. Tá a bá jáde, tá a bá sọ, ẹ give order, ẹnìkan lọ arrest wa. Gbogbo àgbáyé láre. And if it is kẹ́ ẹ ṣọ́ wa, ẹ give order fún àwọn ọlọ́pàá yín, ẹ give order fún DSS, ẹ give order fún sójà, ẹnìkan hunt wa down. Most especially irú èmi tí mo tiẹ̀ lẹ́nu, ẹnìkan lọ mú mi. Tí n bá kú, Ènìyàn 6,000 wọ́n á dìde, tí wọ́n á tún wá burú, tí wọ́n burú tàbí Ọmọlúkà lọ. Your Excellency, a bínú sí yín o. Ọmọ tí gbogbo èèyàn bá ń bú yín, ẹ ti gbọ́ message bàbá wa Sunday Ìgbòho, àwọn kan ti sọ jáde, wọ́n ní bàbá wa Ìgbòho sọ wípé kẹ́ ẹ má fa wàhálà, kẹ́ ẹ má dá ogun sílẹ̀. It is true. Àwa ò sọ pé kẹ́ ẹ má dá ogun, a sọ pé kẹ́ ẹ má fa wàhálà. Ìdáwà kàn fẹ́ kẹ́ ẹ understand ni wípé, ṣé ẹ mọ̀ pé Ondo State làwa wà? Your Excellency, ẹ wo báyìí mi ò láti sọ fún yín. Àwa ń sọ fún yín ni wípé we are not going to stop this agitation. We will continue. A máa pariwo fáwọn èèyàn lọ ni. Ṣé bẹ́ẹ̀ ti sọ pé tá a bá ṣe nǹkan tí ọlọ́pàá fi lè gbé wa, tẹ́ bá ti rí wa tá a ṣe. But tell your police, tell your DSS, tell your soldier, come out wa threat wa. Tán bá gbìyànjú ẹ̀, we will never have any other choice than to defend ourselves. We will never attack. Àjọ wà nù wàhálà yìí náà ni àwọn náà ń jẹ̀yà. Ṣé bá láwọn àbúrò nínú sójà, asá láwọn àbúrò nínú ọlọ́pàá. Méjì àrínú wọn tó ń sunkún máa wá, ẹ dákun bùrọ̀dá mi, ẹ bá ń wá nǹkan. Kí ló dé? Ìyà ìjọ ń jẹ gbogbo wa ní, Your Excellency. Ẹ̀yin ò ẹ lọ́nú ọjà rí, Your Excellency, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. You don't know what is going on. Àwọn alamọ̀ tó go on. Àwọn tó rọ̀gbà yí yín ká, your chief of staff, your secretary, your this, your that, they will never tell you the truth. Moreover, mélòó nu wọn gan ló jáde lọ sí ọjà? Ìtẹ́ ẹ fẹ́ gbọ́dọ̀ máa sọ sétí yín, Your Excellency, wọn ò ní sòótọ́ fún yín. Wọn ò ní sòótọ́ fún yín. I live in Ondo State, Your Excellency, and I'm assuring you, àwa ò ní ṣe nǹkan tó máa bá tó ẹ fi máa ní kọ́lọ́pàá tiẹ̀ gbé wa. Kí lọ́lọ́pàá lè fi sọ pé òun fẹ́ mú wa tí nǹkan bá bàjẹ́, property bàjẹ́, tàbí attack èèyàn unnecessarily, tí ò bá ti ṣòro ló attack àwa? Tó bá attack wa, it is in the Constitution of Nigeria táwa ń sọ fún yín pé kò tiẹ̀ dá bọ́n ṣe kọ́ yẹn wípé if anybody attack you, defend yourself. Your Excellency, we will defend ourselves. Bó jẹ́ òkúta la mú nílẹ̀, a máa lo òkúta, a fi defend ara wa. Your Excellency, a fi òkúta yẹn defend ara wa. Adébánjọ Sunday, not now. There are some things going on. Nǹkan àwọn nǹkan ń lọ lábẹ́, kì í ṣe gbọ́rọ̀ la máa gbé wá sórí afẹ́fẹ́. Please, àwọn tó ń ṣiṣẹ́, tó ń ṣètò ní abẹ́ yẹn, ẹ jẹ́ ká máa ṣe lọ, ká wo result tó máa mú jáde. Ẹ ò ńgbà bá wá tá a rí result tó jọjú mú wá, we can now speak out. So ẹ fi wọ́n lẹ̀, àwọn tó ń take ẹ̀ lábẹ́, ẹ jẹ́ ká máa take ẹ̀, ká gbọ́ result lẹ́ni sọ́la sọ́túnla, ká tó máa ta máa sọ. That is for Adebanjo Sunday. Mr. Governor, I want to appreciate you and I want to thank you once again. Mo sọ eléyìí, mo tún sọ. Má lọ̀rọ̀, bàbá mi lẹ jẹ́, bàbá wa lẹ jẹ́. We are not happy. Ọmọ yín ó ní opportunity, kò jáde sọ́dọ̀ irú àwa wọ̀nyí kó mọ tó ń ṣẹlẹ̀. He lives in the government house, eating whatever he wants to eat, traveling to wherever he wants to travel to. Your Excellency, àwa tá a dẹ̀ wọ́n wọ̀nyí á pọ̀ jù. Ọmọ yìí kan ní or two or three or four. Your Excellency, àwa pọ̀ lọ jantirẹrẹ tá a jọ mọ nobody. Àpọ̀ tá a jọ mọ nobody. Àwa yẹn là ń sọ fún yín pé things are not right. If you can't do it, you can't make it right, àwa tẹ́ ẹ bí, we will make it right, because Àìmake ẹ̀ right yín ló ń fìyà ń jẹ àwa. Àwa náà ò gbọ́dọ̀ wòran ká má tún make it right kí ìyà tún jẹ àwọn ọmọ táwa bí. Never. So, Your Excellency, rally wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. We will continue to do that. Kẹ́ ẹ yá mọ bẹ́ẹ̀ ṣe máa give order pé ẹ lọ gbé gbọ́kàn tí ẹ sọ bẹ́ẹ̀. I don't care. Death is only once. Paa ọ̀ bóyá ẹ tọ́ṣọ ẹ, ẹ gé lápá, ẹ gé lọ́rùn, ẹ ṣe ojú ẹ, ẹ yọ pa, ẹ ṣe kẹ́ ẹ fìyà jẹ dáadáa, ẹ fi ayọ̀nù jó, ẹ ṣe gbogbo ẹ. Well, tí mi ò bá lè take care, I am very sure pé God himself know what to do tí pain yẹn tó fi máa lọ. But mind you, I can assure you that nothing will let us go back. There is no going back. Yoruba nation is a must and we will achieve it. Ṣùgbọ́n òkè tó a máa lọ, Your Excellency, ọ̀pọ̀lọpọ̀ àwọn secret àṣírí ló wà lọ́wọ́ tí a o. Game tí gbogbo àwọn tó pera wọn ń leader ńlẹ̀ Yorùbá tó ń play, ó yé mi pọ́nbélé. Àwa rìn, ó yé mi. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa, èmi ló kàn. Gbogbo game ó wà lọ́wọ́ tíá, ó yé wa. Ní táwa sọ ni pé ẹ má halẹ̀ mọ́ wa, ẹ má threat wa. Àyàmọ́ ọmọ Lúkà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ojú òní tì yín. Yorùbá ní ẹni tẹ́gùn lé kó máa rọ́jú ni o, bó ṣe rárá ayé ló rárá ọ̀run. Ẹ má wàá jẹ́ kó rẹ̀ ẹ̀yin. Ẹ máa rọ́jú tó wà ń bẹ̀ ní kẹ́ ẹ máa rọ́jú lọ. Ẹ máa rọ́jú. Ẹ wojú mi dáadáa. Èmi máa máa rọ́ ni. Ìdí ni wípé ikú kan ò ní mí pa. Àrùn karùn ò ní sọ mí lọ́jọ́. Èmi ẹyin ojú Olódùmarè ni mí. Ọlọ́run fẹ́ràn mi, ó nífẹ̀ẹ́ mi. Ó dẹ̀ sọ fún mi pé Ọmọlúkà, ikú kankan ò ní pa ẹ́. And I have God. I believe, I trust in him, and I have faith in him also. Ọlọ́run mi ni, ikú kankan ò ní pa mí. Tí bá kàn fi ṣàlàyé ọ̀rọ̀, mo fi ṣàlàyé ọ̀rọ̀ ni. Ikú mi dọ̀là, ọ̀la kì í tán. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá àti to go further because of our time. Ọ̀la ni Christmas, èmi náà fẹ́ lọ, mo fẹ́ bọ́ sí ibi tí mo ti fẹ́ jẹun, tí mi jẹun náà. Inú èmi náà, inú mi ń dùn, ojú mi tún rọ́dún láyọ̀ àtàlàáfíà. Ṣé kò tọ́pẹ́ ni? Ó tọ́pẹ́. So therefore, okay, ó yá o, ẹ máa bá mi kọ́ bí mo ṣe máa ń sọ. Ẹ má ẹ mọ̀ pé mi ò ní gbàgbé. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ìṣẹ́jú 2 péré ni òkè tó round up. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá o, ìbùkún ni o, ìbùkún. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ pín ètò yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé o. I'm begging on you. Ẹ pín. We are not, kì í ṣe threat sí yín, ẹ̀yin lẹ ń bẹ̀rù. Gbogbo ẹ̀yin gómìnà pátápátá, we are not, ipò tí ẹ̀ sọ́nà kankan tá a fi jẹ́ threat sí yín. Ọmọlúwàbí ni Sunday ọmọ Adéyẹmọ. Wọ́n kọ́ gbẹ̀kọ́ tuntun ra ẹ̀kọ́. It's never a threat to you. We are not holding you. Bàbá mi Ògúnmẹ́fun, ojú òní tì yín láéláé. Ẹ ṣé fún super sticker tẹ́ ẹ fún mi. Ó ti pẹ́ tán ti fún mi láti gbogbo àwọn members àtàwọn tó ń fún wa nọ́mbà wa jà. Wọ́n ń bínú sọmọ Lúkà tó. Ọlọ́run má bínú sí mi ṣá o. Péyàn bá bínú, èèyàn mọ́ bínú sí mi o. Ṣáà máa fìfẹ́ ẹ̀ hàn fún mi, kó máa ṣàlàbò lé lórí, kó dẹ̀ máa bá mi pèsè fún gbogbo àwọn viewers mi kó dáadáa, kọ́lọ́run pèsè fún wọn káwọn náà máa rówó ra data o. Jésù Olúwa wa o, àmín. Ó yá, kọ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ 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 kọ́. I'm almost rounding up. Yeah. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀kọ́ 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 kíá. Ó ti ń pẹ́ jù. Ó yá, ó yá, ó yá, mi ò rí yín kẹ́kọ̀ọ́. Ó yá, ó yá. Ẹ̀hẹ́n, mo ti rí márùn-ún. Márùn-ún péré. Márùn-ún péré ni mo rí. Ó yá. Márùn-ún péré. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó ti di méje. Good. Seven, seven, seven. Ó yá, ó yá, ó yá. Eight. Oh, good, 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 good. Ó bá tún ti pé 20. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, mo ní kó o kọ. Ìbùkún Ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹni tó bá wá re Jerusalem á ṣe rere. Ìwọ náà wá ire fún ìran Yorùbá kó wọ náà lè ṣe rere. Ó ti di 10, ó kù 10. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìbùkún, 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 ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀kọ́, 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 ẹ̀kọ́. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́. Ó ti di 15, ó kù márùn péré. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Ó kù márùn, 19, ó kù ẹyọ kan, ó kù ẹyọ kan, 20. Ọpẹ́ ní fọ́lọ́run. Tó ẹ jẹ́ ká pàdé pẹ̀lú àṣẹ àti àánú Ọlọ́run lọ́jọ́ Monday. Ọ̀la lọ́dún, àwa náà á jókòó bá àti ẹ̀rí nǹkan náà àrẹ́ dìyẹ pajẹ á sáàdẹ̀ ẹ̀hẹ́n nǹkan tá a bá rí ibi sẹ́nu náà á fi síbẹ̀, á kó lá àti lásà, á kó gbogbo rẹ̀ pọ̀, á jọ á papọ̀ yọ̀ọ́dún yẹ. Ògo fọlọ́run. Ẹ̀rù ò bà wá, owó oṣù láàrin gbà, Ọlọ́run á tún gbà àánú dìde fì mí. Bless you all. Ojú ò ní ti gbogbo yín. See you in Yorùbá Nation now, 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 now.